Àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Nurudeen Jackson, Adémọlá Adeleke àti àwọn olóyè ẹgbẹ́ òṣèlú Accord Party tó wà, wọ́n máa ti ń fi ẹ̀mí ìmoore hàn, wọ́n ti ń fẹ́ ẹ̀mí ìmoore hàn sí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà káfàtà, ọlọ́lá jùlọ Bọ́lá Ahmed Tinubu, lórí nǹkan tí wọ́n ló ṣe fún àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìfẹ̀míṣòfò àti ìpànìyàn tó ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti bí oṣù bíi 2 kan sẹ́yìn, tí wọ́n sì ní àwọn dúpẹ́ wípé Tinubu ó ti gbé ìgbésẹ̀ ọba kan náà. Wọ́n tún dúpẹ́ lórí lọ́wọ́ olórí oko àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Túnjí Dísù, fún bí òun náà ṣe dìde sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì ní àwọn tí ń rí ìyàtọ̀ dáadáa ní àsìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ọjọ́ 15 ní oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026, ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò wáyé. Bó sì tilẹ̀ jẹ́ pé àwọn olùdíje tó fẹ́ díje du ipò gómìnà àti ẹgbẹ́ òṣèlú wọn tó bíi 10, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn mọ̀ pé láàrin olùdíje méjì ìní ẹni tí ò jáwé olúborí wà, èèyàn gómìnà Adémọ́lá Adélékè tí ẹgbẹ́ òṣèlú Accord Party tó fẹ́ ṣe sáà kejì àti kọmíṣánná ọ̀rọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, èèyàn Aṣíwájú Bọ́lá Oyèbámijí ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ṣùgbọ́n ṣá o, láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìní ìpolongo òbò ni ló ti ń di rògbòdìyàn ńlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé níṣe ni wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Bàbá sì ní ká wo ọ̀sẹ̀ bíi 2 3 sẹ́yìn, àwọn bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n yìnbọn pa ìyẹn ọmọ ọdún 14 kan tí wọ́n ń pè ní Ezekiel Ọlọ́pàdé, kó tó wá di pé wọ́n tún yìnbọn pa alátìlẹ́yìn Adeleke kan tí ó ń jẹ́ Rọ̀gbà Àjàyí ní ìlú Ẹ̀ṣà Òkè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ọ̀rọ̀ yìí inú ń di wàhálà. Bẹ́ẹ̀ inú jẹ́ pé síwájú àwọn méjì tán pa ẹ̀, wọ́n ti pa àwọn kan tẹ́lẹ̀. Eléyìí ló jẹ́ kí ẹgbẹ́ òṣèlú Accord Party àti gómìnà Adémọ́lá Adeleke kán máa fẹ̀sùn kan àwọn ẹgbẹ́ òṣèlú APC pé àwọn ló wà lẹ́yìn àwọn ìfẹ̀míṣòfò náà. Wọ́n láwọn tọ́ọ̀gì wọn, ìyẹn àwọn ọmọ àta àwọn jàǹdùkú wọn, àwọn ló ń ṣiṣẹ́ kiri, àti pé mọ́tò tí wọ́n ya àwòrán olùdíje APC àti lógó ẹgbẹ́ òṣèlú APC sí iná ń gbé kiri láti fi ṣiṣẹ́ ibi káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Bó tilẹ̀ jẹ́ pé gómìnà Adémọ́lá Adélékè àti ẹgbẹ́ òṣèlú Accord wọ́n ti ní kí ọ̀gá àgbà ọlọ́pàá kó gbé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Ibrahim Gotan kúrò nítorí pé ó ti ń ṣojú ṣáájú, àti wípé kí wọ́n dáàbò bo ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n tán ní ọ̀gá àgbà ọlọ́pàá kò dáhùn. Ṣá o, wọ́n ti ń fẹ̀mí ìmoore hàn báyìí pé àwọn ti ń rí yàtọ̀ nínú ọ̀rọ̀ tí ó fi síta. Ẹni tó jẹ́ agbẹnusọ ìgbìmọ̀ ìpolongo ìdìbò gómìnà Adémọ́lá Adélékè tó jẹ́ bí igbákejì ẹ̀, ìyún Bámidélé, Honourable Bámidélé Abdulsalam, tí ó ń ṣojú agbègbè Ẹdẹ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, ó láwọn dúpẹ́ lọ́wọ́ Tinubu àti ọ̀gá àgbà ọlọ́pàá nítorí pé wọ́n ti gbé ìgbésẹ̀. Ó ní gbogbo àwọn tọ́ọ̀gì olóṣèlú APC tí wọ́n ń dọwọ́ bò tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ kí wọ́n gbé, ó láwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ni máa kó wọn kiri báyìí, tó sì ní àwọn fẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kí gbogbo ẹ̀ kó máa lọ, kí wọ́n má ṣe dá a dúró rárá àti rárá.